Inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àlàáfíà àti àwọn olólùfẹ́ eré tíátà ilẹ̀ Yorùbá ló máa dùn kọjá sísọ nínú ọ̀sẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà ní Tóyìn Abraham, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀ tàbí Màmá Rẹ̀, tó lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lórí àwọn gbajúmọ̀ òṣèré tíátà méjì ní Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer. Kì í ṣe ìròyìn mọ̀ yìí pé awuyewuye táwọn kan ti ń gbé kiri tẹ́lẹ̀ ni pé ọ̀tá ńlá àti orogún ńlá wà láàrin Tóyìn Aimakhu àti Fúnkẹ́ Akíndélé, tó sì ní àwọn méjèèjì kò gbà tira wọn àti pé àwọn méjèèjì kì í fẹ́ ríra wọn sójú. Kódà níbi tí wọ́n ní ọ̀tá àárín àwọn méjèèjì lédè, wọ́n ní bí ọ̀kan bá rí i pé ẹnìkan náà àwọn òṣèré tíátà ti ń súnmọ́ ẹnìkan náà àwọn méjèèjì jù, ẹni tí wọ́n súnmọ́ náà yóò máa sá fún ẹni tí ó súnmọ́ orogún ẹ̀, tí wọ́n sì ní ọ̀rọ̀ àwọn méjèèjì ó máa fi ń pín àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá sí méjì ni. Ṣá o, ní inú ọ̀sẹ̀ tó parí ní Tóyìn Aimakhu inú mà lọ kan sára sí Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé. Mercy Aigbe ìní Tóyìn Aimakhu kọ́kọ́ lọ kan sáré sí. Ó ní lásìkò tí àwọn méjèèjì jọ gbé fíìmù wọn lọ sí sinimá lọ́dún tó kọjá, ìyún Àdá Ọmọ Dádì tí Mercy Aigbe ṣe àti Màláìkà tí Tóyìn Aimakhu ṣe. Ó ní àwọn méjèèjì, dípò ìjà tó máa ń wáyé láàrin àwọn òṣèré tẹ́lẹ̀ tó jẹ́ pé táwọn bá pàdé sinimá bẹ́ẹ̀, ìjà orogún àti ọ̀tẹ̀ làwọn yóò máa ṣe. Níṣẹ́ làwọn méjèèjì làwọn jọ fọwọ́sowọ́pọ̀, táwọn jọ dòwò pọ̀, táwọn sì jọ polówó fíìmù àwọn lọ́tọ̀ọ̀tọ̀. Kódà Mercy Aigbe jẹ́rìí sí pé bí Tóyìn Aimakhu ṣe gba fíìmù Àdá Ọmọ Dádì òun tó ń polówó ẹ̀, lòun gba ti Màláìkà tiẹ̀ tó ń polówó ẹ̀, táwọn méjèèjì sì ń polówó pé káwọn èèyàn kan wá wo fíìmù náà. Tóyìn Aimakhu ní inú òun dùn fún tí Mercy Aigbe ṣe. Ó ló fi hàn yìí pé àwọn ẹyẹ ojú ọ̀run tẹyẹ fò láì farakíra, àti pé gbogbo àwọn òṣèré tíátà táwọn jẹ́ gbajúmọ̀ àwọn lè jọ ṣàṣepọ̀ láìsí pé àwọn ń ṣe ọ̀tẹ̀ tàbí orogún àwọn. Gbàrà tí Tóyìn Aimakhu kọ̀rọ̀ èdè tó bọ́ sórí Fúnkẹ́ Akíndélé tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ọ̀tá ni wọ́n. Ó jẹ́ kó di mọ̀ pé àǹtí ẹ̀gbọ́n gidi ni Fúnkẹ́ Akíndélé jẹ́ sóun. Onítẹ́lẹ̀ nídìí iṣẹ́ tíátà Yorùbá, tí wọ́n bá ti mú Bukky Wright àti Fathia Balogun, ìyẹn Fathia Williams, ó ní Fúnkẹ́ Akíndélé ló tún kàn. Ó ní ṣùgbọ́n ní kété tí Fúnkẹ́ Akíndélé lọ ṣe àwọn fíìmù òyìnbó tó fi eré tíátà Yorùbá sílẹ̀ ńgbà kan, ó ní ṣe lòun di olórí àti ẹni àkọ́kọ́ nídìí iṣẹ́ tíátà Yorùbá, ìyẹn obìnrin tí ó lókìkí àti orúkọ jù láàrin àwọn òṣèré tíátà Yorùbá. Ó ní eléyìí kó máa kọ́ àwọn òṣèré tó ń bọ̀ lẹ́yìn wípé ẹnìkan ò lo ayé gbò. Ó ní ó lè wà lókè nídìí iṣẹ́ tíátà Yorùbá fún ọ̀pọ̀ ọdún, kó kàn dásìkò kan kẹlòmíì kó gba orí mọ́ ẹ lọ́wọ́. Ó léyìí kì í ṣe pé ayé ẹ̀ bàjẹ́. Ó ní báyé ṣe rí nìyẹn, nítorí pé iṣẹ́ tíátà ó tóbi ju ẹnìkọ̀ọ̀kan àwọn lọ, kì í ṣe pé àwọn làwọn tóbi jù lọ. Wọ́n wá jẹ́ kó di mímọ̀. Ó ní Fúnkẹ́ Akíndélé ó jẹ́ ẹni tó jáfáfá mọ́ṣẹ́. Ó ní kódà bí ó ṣe ṣe iṣẹ́ tó jẹ́ pé fíìmù tó gbé lọ jẹ́ inú sinimá ó ti lé ní bílíọ̀nù 1 náírà tó rí. Ó ní ló ń fún àwọn ní ìwúrí táwọn náà fi ń múra síṣẹ́ báyìí, táwọn náà fi ń sáré pé fíìmù àwọn náà gbọ́dọ̀ kọjá bílíọ̀nù 1. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé àti wípé ó jẹ́ ẹni tí òun wò lókè tó sì ń fún àwọn ní ìwúrí àti ìṣípayá, tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo bí Fúnkẹ́ Akíndélé ṣe ń ṣe dáadáa, ó ń jẹ́ ìwúrí fún gbogbo obìnrin, kì í ṣe àwọn onítíátà nìkan, tó sì ní kò sógun kò sọ́tẹ̀ láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ tí Tóyìn Aimakhu tọ́pọ̀ èèyàn mọ̀ sí màmá rẹ̀ kọ́, ó mà dùn mọ́ ọ̀pọ̀ èèyàn nínú. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kan sára sí i, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé irú nǹkan bẹ́ẹ̀, irú ìṣọ̀kan bẹ́ẹ̀ làwọn fẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, pàápàá àwọn obìnrin tó jẹ́ pé ìjà, èpè àti èébú ni wọ́n máa ń bára wọn ṣe ní ọ̀pọ̀ ìgbà, pàápàá lórí ẹ̀rọ ayélujára.